Kú dédé àkókò níbi gbogbo tẹ́ ti láǹfààní àtòrí ọ̀fẹ́ láti máa wò wá. Iléeṣẹ́ Tọ́jú Ara Rẹ la wà. Tọ́jú Ara Rẹ Tradomedical and Spiritual Center, iléeṣẹ́ wọn, olúléeṣẹ́ wọn la wà. À ń kí gbogbo yín níbi gbogbo tẹ́ ti láǹfààní. Àǹfààní ti tún wá wà fún gbogbo ẹ̀yin léwélégbò, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ìṣègùn tó jẹ́ pé àwọn ewé kọ̀ọ̀kan, egbò kọ̀ọ̀kan ó ti jẹ́ wàhálà pé àti rí, pàápàá jùlọ lákòókò ẹ̀rùn. Àwọn ewé kan bẹ táwọn èèyàn sábà rí. Bọ́ba ti dé ẹ̀ka iléeṣẹ́ Tọ́jú Ara Rẹ, ó ti wà ń bẹ̀, powdered ni wọ́n ti powder rẹ̀ kalẹ̀. Ẹ káàárọ̀ bàbá, ẹ bá ń kí gbogbo àwọn èèyàn níbi gbogbo tí wọ́n ti láǹfààní láti mọ̀ gbọ́ wa.
A kí gbogbo ẹ̀yin ará ilé nílé lóko lẹ́yìn odi, àjíǹde aró máa jẹ́ fún wa.
Àmín.
Ọlọ́run gbàdúrà wa.
Àmín. Tọ́ bàbá, mo rí àwọn egbòogi lóríṣiríṣi, kí lẹ ní fáwọn èèyàn láàárọ̀ yìí?
Ohun tá a ní fún àwọn èèyàn tí iléeṣẹ́ wa tún gbé jáde, a rí wípé nínú ìṣẹ̀dálẹ̀ wa, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, àtàrẹ erùpẹ̀ lọ́lọ́run ti dá wa. Gbogbo ohun tí ó sì máa jẹ́ ìwòsàn fún wa láyé, àtàrẹ ìpẹ́ náà lọ́lọ́run ti mú jáde. Ìdí nìyẹn la fi wò ó pé iṣẹ́ yìí ó jẹ́ iṣẹ́ kan tó ṣe wípé òun ló jẹ́ ìwòsàn fún ayé lónìí yìí. Fún àǹfààní ìwọ tí o bá mọ̀ ń paṣẹ wa yìí, a wá fi gbé àǹfààní yìí kalẹ̀. Gbogbo egbòogi kọ̀ọ̀kan, ewé kọ̀ọ̀kan, a ti lọ̀ wọ́n lọ́tọ̀ọ̀tọ̀ fún ìwọ tó bá mọṣẹ́ tó ń ṣe. Gẹ́gẹ́ báwọn eléèbó, àwọn ọmọ yunifásitì, wọn ni wọ́n po kẹ́míkà pọ̀. Ìwọ tó bá mọ bá ṣe lè po ewé àti egbò pọ̀, àǹfààní rẹ̀ náà tó ti sílẹ̀ o. Ẹ lè po ewé àti egbòogi pọ̀ láti fi ṣe ìwòsàn. Ìwọ tó bá wá rí ní àrọ́wọ́tó rẹ, ó ti wà nílé iṣẹ́ wa ní ṣísẹ̀ ń tẹ̀lé tá a ti ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. A ṣe ewé máńgò tá a ti lọ̀, a ti páàkì ẹ̀, òun la tò kalẹ̀ lóríṣiríṣi.
Èpo máńgò.
Èpo máńgò náà a ti lọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ tá a ti páàkì ẹ̀ ní 1 1 kg.
Ewé kaṣú.
Ewé kaṣú a ti lọ̀, èpo kaṣú a ti lọ̀, gbogbo wọn a ṣe wọ́n lọ́tọ̀ọ̀tọ̀. Dípò pé a ṣe
Mo rí àìdán, mo rí egbò àìdán.
A tún ṣe Àìdán onígun mẹ́rin a ti lọ̀ tá a sọ di powder.
èpo àìdán.
A ṣe àìdán tọ̀rọ̀, a ti lòun náà tá a ti sọ di powder. A ṣe títí awọpa tá a ti lòun náà tá a ti ṣe ní powder. Aṣọ fẹ́yẹjẹ báà ní a ti lọ̀ tá a ti powder rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. A tún ṣe ewé àkókò, ewé máńgò, ewé ẹ̀mí ilẹ̀. Most especially ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń ṣe asthma fáwọn èèyàn àbí infertility, wọ́n sábà máa ń lo Ewé ẹ̀mí ilẹ̀ fún.
ẹ̀mí ilẹ̀. Ẹ ti ṣe òun náà ní powder.
A ti ṣe ewé ẹ̀mí ilẹ̀ tá a ti lọ̀ ní powder. Ìwọ tó bá nífẹ̀ẹ́ sí.
Mo rí karahun ọ̀gbìn.
Ìkarahun ìgbín náà, ìwọ tí o bá mọ ìwúlò rẹ̀, wọ́n máa fi ń ṣe àwọ́ká, wọ́n tún máa ń lò fún ìdákọ́lẹ̀. Ìwọ tó bá mọ ìwúlò rẹ̀ lóríṣiríṣi bó ṣe lè fi kúnra wọn. A ti lọ ìkarahun gbé kalẹ̀ tá a ti powder rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni egbò ẹ̀gbẹ̀sì, ewé ẹ̀yìn olóbe, gbogbo ẹ̀ láti lọ̀ kalẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àìdán tọ̀rọ̀, ẹrù alámọ́. Ẹrù alámọ́ ní ìṣẹ́ bá gbé lọ ní ẹlẹ́rọ, wọ́n lè yarí fún yín káláwọn ò lọ. Ó jẹ́ ìṣòro fáwọn tí wọ́n bá ń ṣe ewé àti egbò. A ti lọ ẹrù alámọ́ kalẹ̀ tá a ti rọ́ sílẹ̀ lọ́nà báyìí ní 1 kg. Ìwọ tó bá ní ìdí ẹ̀, á kàn tà á fún ẹni lówó tí ó sì pọ̀ jù. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni tẹ́yọ̀. Ìwọ tó bá máa ń po oògùn infection dáadáa àbí kòkòrò inú ẹ̀jẹ̀, wọ́n sábà máa ń lo tẹ́yọ̀ fún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni egbò pẹ̀ta. A ti lọ egbò pẹ̀ta ni ó jẹ́ egbò kan tó ṣòro lọ. Tẹ́ bá gbé lọ lé ẹlẹ́rọ, wọn máa sá fún ẹni. Gbogbo ẹ̀ làwa ti fi ẹ̀rọ lọ tá a ti jọ́, tá a ti ṣe gbogbo ẹ̀ lọ́jọ́ ní 1 1 kg báyìí. Wọ́n tó bá nífẹ̀ẹ́ sí wàrà nílé iṣẹ́ wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni egbò tàkìtàkì. Egbò tàkìtàkì ń ní wọ́n sábà máa ń lò fún egungun, ẹlòmíì ń lò fún ìdákọ́lẹ̀ àbí alẹ́. Ìwọ tó bá nídìí ẹ̀, a ti lọ tá a ti ṣe gbogbo ẹ̀ ní powder nílé iṣẹ́ wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni a béèrè, a ti lọ tí gbogbo ẹ̀ ti wà ní 1 1 kg tá a ti wọ́n pẹ̀lú kílò ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà la tún ti ṣe ìtànà àjàrẹ̀ rẹ̀, ìtànà àsùnwọ̀n gbé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà la tún ṣe abèrè àìtúnṣe orúkọ rẹ̀ tí ń jẹ́ egbò làpálàpá funfun, ewé làpálàpá pupa, egbò làpálàpá pupa. Gbogbo àwọn kíní láti lọ̀ wọ́n lọ́tọ̀ọ̀tọ̀ tá a ti powder rẹ̀ sí àwọn kéèjì báyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni aṣọ fẹ́yẹjẹ. Àwọn èyí tí àsìkò gbà mí.
Láti lè tún sọ máa ṣe lóníranran. Wọ́n tó bá nífẹ̀ẹ́ sí, pè wá sórí nọ́mbà yìí: 080 321 83 441.
321 83 441.
Òun náà ní WhatsApp line mi. Egbò tó bá nídìí, pè wá. Ẹ̀rù jù ní awọ pa ní pọ́njú òwìwí ni, ẹ pè wá. Gbogbo ẹ ti wà ńlẹ̀, ẹ bá lọ́dọ̀ wa tá a ti wá.
So Pé àwọn èèyàn tí wọ́n wá kinní kan lọ ọ̀dọ̀ lẹ́kùlẹ́jà, wọn ò rí, kí wọ́n wá sọ́dọ̀ yín.
Tí wọ́n bá ti wá wá sọ́dọ̀, ẹ pè mí lórí aago. Pẹ̀lú ògo Ọlọ́run, àbọ̀ wa tá a sì bọ̀ lọ, tá a bọ̀ gun, tá a jọ tí gbogbo ó neat, á gbé ránṣẹ́ sí ẹ.
Ẹ dákun bàbá, kí láǹfààní táwọn èèyàn jẹ lónìí?
Àǹfààní tí àwọn èèyàn jẹ lónìí yìí, á fún wọn ní àǹfààní ẹyọ kan péré.
Ẹ dákun, ẹ ṣe àṣẹ, ẹ like, ẹ comment, ẹ dẹ̀ follow. Ẹ lọ sí YouTube channel wa láyé ìgbà kan, ẹ subscribe síbẹ̀ náà, ẹ comment, ẹ dákun, ẹ follow, ẹ like iṣẹ́ wa. Ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe wọn àánú àǹfààní táyìn náà fẹ́ jẹ yìí kó lè bá a ṣiṣẹ́ dáadáa. Ọyẹ́ bàbá.
Oògùn tí mo fẹ́ fún wọn ní àǹfààní tí wọ́n jẹ ní òní gbogbo mi fún mi.
Gbogbo mi fún mi.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín wà, ó kàn rìn káàkiri ayé ni, tó ti lo ògùn lògùn tí ò rójú tó, wọ́n ti gba ògùn ara rẹ̀.
Ìwọ tó o pè mí tó ní wọ́n ń gbàrà rẹ̀ dá, gbọ́ ohun tó lò. Ẹnìkan pè mí, Ọlọ́run gbọ́, mo fọlọ́run búra, ó ní ẹnìkan ń lo ògo òun. Wá gbọ́ o, gbọ́ṣẹ́ tó lò pé gbogbo mi fún mi. Mò ń gbọ́ yín bàbá.
Iṣẹ́ gbogbo mi fún mi tí mo fẹ́ fún yìí, ẹlòmíín wà láti ibi ká bá yàn bọ́wọ́ ní ẹ ti gbogbo ara rẹ̀. Ẹlòmíín wà níbi ìbálòpọ̀ ni wọ́n ti gba ògùn ara rẹ̀.
Ẹlòmíín bí kan fún un lówó.
Ẹlòmíín bẹ ibi owó tán fún ní ẹ ti fi gbogbo rẹ̀. Ẹlòmíín bẹ ibi kán kíyàn káwádìí mọ́ èèyàn kó wá fọwọ́ ra lórí, ibi tẹ́ ti gbogbo ẹlòmíín nìyẹn, ibi tẹ́ ti gba tẹlòmíín nìyẹn.
Kí ni kí wọ́n tọ́jú?
Tó bá wá wà nílé, yóò travel, ó lè tèrè àti lọ́rin kó lọ Ìbàdàn, Ìbàdàn, Èkó, yóò kàn máa rìn kiri ayé ni, kòrógùn yẹn lò mọ́. Iṣẹ́ tó wà, lọ́ba mi tọ́jú nì, lọ́ba mi wá adarí pọ́n kan, aláǹgbá, akọ aláǹgbá kan.
Akọ aláǹgbá kan.
Pẹ̀lú èpo ọ̀bọ̀ tó bá fi mú dáadáa.
Èpo ọ̀bọ̀ tó fín mú.
Pẹ̀lú ẹrù àwọ̀nká.
Ẹ̀rù àwọn ká.
Àti ẹrù alámọ̀.
Ẹ̀rù alámọ̀.
Egbò túdè.
Egbò túdè.
Kó wá fi atare kan sí i.
Ẹyọ.
Tó bá ti wá dé aláǹgbá yìí, òun ló fi sísàlẹ̀, ó kọ àyà rẹ̀ sókè, ó wá fi èpo ọ̀bọ̀ lé, ó fi ẹrù alámọ̀ lé, ó wá fi ẹrù àwọ̀nká lé, ó tún wá fi egbò túdè lé, kó tó wá fi atare kan sí, ó wá dé ní òwú dúdú àti funfun. Bó bá ti dé papọ̀, gbé sínú agbada, ó di jíjó. Tó bá ti wá jó tán, wá pín sọ́nà méje. Tó bá ti wá jí ní àárọ̀ kùtù, ìtọ̀ tó bá kọ́ tọ̀ ní ìdájí, òun ló máa fi lò ní ẹyọ kọ̀ọ̀kan nídàájí yẹn. Tó bá ti ń lò, ìtọ̀ tó bá wá ṣẹ́kù yẹn, wá lọ sí ilé ìwẹ̀, kó wá mú ìtọ̀ yẹn, kó fi pa gbogbo ara rẹ̀, wá ní sùúrù bí ìṣẹ́jú 5, kó wá gbé omi pẹ̀lú ọṣẹ tó bá ní nílé, kó bù díẹ̀ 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 díẹ̀. Àwọn ọṣẹ rẹ̀ náà wà tá a ti ṣe kalẹ̀ o, tó jẹ́sẹ̀ gbogbo mi fún mi o. Ọṣẹ yẹn òun ló wà lọ wẹ̀. Tó bá ti fi wẹ̀ kànkàn yẹn nílé ìwẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, bá wẹ̀ láàrin ọjọ́ 7 yẹn, pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀nà rẹ̀ ó ṣí, ògo rẹ̀ ó padà sí ọ lára, ó rí star rẹ̀ lò pẹ̀lú ògo tọlọ́run.
Ẹ ṣeun.